Àwọn ọlọ́pàá tí wọ́n yìnbọn yẹn, àwọn ọlọ́pàá yẹn, ah, but ṣé Boko Haram ní rò pé àwọn yìnbọn sí ni àbí?
Ẹ bá tẹ̀yìn sókè, ẹ fi dẹ́rù bá
Àbí?
Yóò mọ̀ pé ìbọn wọ́n yàn táwọn bẹ̀.
Torí one way, torí pé márùwá gba one way. No, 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 no. Ah, wàhálà ti wà nílùú yìí, wàhálà ti wà nílùú yìí. Wàá yìnbọn sí onímárúwá, ìbọn wa lọ bá ẹni ẹlẹ́ni tó ń gbé ọmọ rẹ̀ lọ sí school. Ẹ rí ẹ̀jẹ̀ bó ṣe pọ̀ ni. Ah, ah, oh my God. Ah, ah. Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe yìnbọn yẹn, wọ́n ti bìlí pé táwọn bá gbá onímàrúwá tó gba wọn wọ̀nyẹn mọ́, àwọn ò gbòòrò gidi gbà lọ́wọ́ ẹ̀. Onímàrúwá yẹn náà ta tán pé bí wọ́n bá mú òun náà ti mọ̀ pé wọ́n gbowó lọ́wọ́ òun. Òun náà kí ló náà kí ló onímàrúwá gba one way fún?
Anything ní tẹ̀lé sáré ṣe, àwọn èèyàn náà máa ń gba one.
Normally ó lè sáré ṣe, but one way tó Èrò one way tó onímàrúwá gbà náà wrong, but kí ni Ìbọn yín ẹ̀kọ́ ló kù, but kí ni onímàrúwá gba one way fún?
One way. Tó wá gbà yẹn, ṣé ìbọn yín lò kù?
Number one nìyẹn. Number two, nígbà tó onímàrúwá ti gba one way yẹn, so yẹ kí ọlọ́pàá kó yìnbọn?
Kò pa yín, nǹkan kò pa. Náà lè lọ fún tẹ́lẹ̀ fún òyìnbọn. Kẹ́tẹ̀ mọ́lẹ́ lọ gan kẹ́ lé títí dalẹ́.
Ah, kẹ́ mọ́ fọgbọ́gbọ́n tẹ́ mẹ́, kẹ́ mú nọ́mbà ẹ̀, kẹ́ fi ọgbọ́gbọ́n kẹ́ fi strong, kẹ́ fi dọ́gbọ́n. Kò sí bí onímàrúwá yẹn ti gba one way yẹn, kò sí ọgbọ́n tó fẹ́ dá tó fi fẹ́ kọjá gbogbo bus stop tó fẹ́ Ẹ mú nà ó, ẹ wá yìnbọn fún un.
Ẹ padà rí mú náà.
Even nǹkan kó jẹ́ pé onímàrúwá yẹn gan nìbọn bá tó onímàrúwá yẹn tó kú sódà kẹ́ ẹ yìnbọn.
Lè yìnbọn fún. Tó bá bọ̀ wọn wo owó náà ni ó sọ pátápátá kẹsíìsì máa ń wà rẹ̀.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí tó fi gba one way, àmọ́ tó ṣẹlẹ̀ sí, bóyá ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ ni, bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí ni, Bóyá sá fún láìfù ẹ̀ ní ó fi gba one way.
Bóyá ó sá fún láìpẹ́.
Kò sí nǹkan tí ò lè ṣe. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin ọlọ́pàá ẹ̀ wá yìnbọn. Oh my God.
Wọ́n ti pa gbogbo
Ẹ̀wọ̀ ọmọ ọlọ́mọ, ẹ̀wọ̀ ọmọ ọlọ́mọ, ẹ̀ wò go.
Ẹ káàbọ̀.
Ìtọ́ tún wá burú jù ń bẹ̀ ni pé obìnrin ló ń gbé lọ school o, ìyá rẹ̀ ló ń gbé lọ school o nínú mọ́tò.
Ó ti dákú tó àti ẹ̀rí rárá, wọ́n ti wà lọ bìkan.
Ìyá ti dákú báyìí. Tá a bá ń sọ̀rọ̀, tá a bá ní
Sólókò kú tí ìjọba àwọn kan.
Ẹ́
Ní anything. Wọ́n fẹ́ máa pa àgbáwé ni.
Ẹ́
Ọmọ ní ìsìn nígbà bóyá wọ́n mọ̀ ọlọ́pàá yẹn pamọ́, wọ́n lè ní ó sá lọ.
Bẹ́ẹ̀ sọ wá yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀, Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ ní ìsìn, wọn á láti lè sọ̀rọ̀ jù ká ní kinní kan, ká má béèrè question, ká má challenge àwọn authority, ká má béèrè nǹkan kan. Kí ló dé? Sọ yẹ kí ló lè ṣẹlẹ̀? Ọlọ́pàá ó yìnbọn láàrin láì ṣe pé ó fẹ́ yìnbọn mọ́ Boko Haram o, láì ṣe pé ó fẹ́ yìnbọn mọ́ màálù o, láì ṣe pé ó fẹ́ yìnbọn mọ́ àwọn olè o, láì ṣe pé oró lè tó fẹ́ yìnbọn mọ́ ìfò gan òbí òfin ò fàyè gbọ́ ọlọ́pàá gan kó yìnbọn mọ́lẹ̀ láàrin ìlú gan, òfin ò fàyè gbà á, òfin ò fàyè gbà náà ó sófin fàyè gbà ni yìnbọn mọ́lẹ̀ láàrin ìlú, òfin ò fàyè gbà because èèyàn wà láàrin ìlú, èèyàn pọ̀ láàrin ìlú.
Adúpẹ́ o. Láì kó wàrà bo màlúù.
Ẹ wọ ọmọ ọlọ́mọ, ẹ wá sọ skul bó ṣe tó lọ́rùn ọmọ yẹn, ẹ wo táì.
Wọ́n má sì rò lé wọn ó họ ni.
Ẹ gbogbo àwọn olè tá a ti ń gbọ́ pé olè ń jábí kan, olè ń jábí kan, tá a bá pè àwọn ọlọ́pàá sí báyìí ní sí wọn ní dúró, wọn ó sá ni.
Ẹ láwọn ò ní pọnú mọ́tò.
Ẹ ń sá ni.
₦200 yẹn ó jẹ́ wọ́n lójú ju salary wọn lọ.
Tó yẹ kó rí bẹ́ẹ̀, ìyẹn wá sọ yẹ kó rí bẹ́ẹ̀ o, tó dáa bẹ́ẹ̀.
Ẹ ti mú ìjọba kúrò ní ẹni bá pààyàn kan pa. Ẹni tó pààyàn míì nísìnyí yóò tún padà máa live. Ọmọ ọlọ́mọ tó ń lọ school, tó ń lọ kàwé rẹ̀.
Ẹ wo aṣọ skul bó ṣe dúró pọnpọnpọn lọ́rùn ọmọ yẹn.
Kò lọ bí rally.
Ẹ wo táì.
Ní ti school ló ń lọ.
Ọmọ tó jẹun tó kò lé, kò lọ jalè o, kò lọ ṣe pé ẹ̀yìn òun ò gbọ́ náà o. Ìyá rẹ̀ Àní tó tiẹ̀ tó wá dùn méjì ní ìyá rẹ̀ gan ló tún ń gbé lọ school. Obìnrin yẹn yóò ti dìdàkudà níbi tó bá wà báyìí.
Kò lọ bí rally, kò lọ protest, ó ń lọ school.
Ọmọ tẹ́lẹ̀ ti bọ́ tó ti dàgbà tó level yìí, ẹ fi mọ́ tún fò dànù. Àwọn hospital náà ò gbọ́mọ, àwọn hospital ò gbà. Nígbà tí ò tẹ̀ sí hospital tí tíjọba kan ṣètò pé kíní kan, wọ́n gbé ọdẹ welfare hospital ní.
Gbogbo ẹ̀ ó bá ti kó ẹ̀mọ́ ọdún lọ secretariat gómìnà
Secretariat ní ọ̀tọ́jú ọmọ. Ṣé kí gómìnà wa máa jẹ́ ni àbí bò ni? Kò yé mi. Wọ́n ru òkú ọmọ yẹn lọ sí pé ẹ dákun, ṣé kí gómìnà máa jòkó ọmọ ni?
Àwọn ọlọ́pàá tẹ́ rí báyìí, wọ́n tún tẹ̀lé yín dé fíà hospital Alákíá. Ẹ Tó yẹn.
Ẹ lè bù wọ́n jẹ. Kẹ́ ẹ bù wọ́n jẹ, kẹ́ ẹ bọ̀ wọ́n jẹ.
Wọ́n á gbókùú lọ bá gómìnà.
Ẹ dákun.
Wọ́n ló ní wọ́n lọ pààyàn.
Ṣé gómìnà ló ní wọ́n yìnbọn tó ní kọ́ àwọn ọlọ́pàá yìnbọn mọ́ mọ́? Ṣé gómìnà ni ó jí ọmọ yẹn ni o?
Láì tẹ́ fi ṣe fídíò tẹ́ fi ṣòṣì yẹn. Àwọn ọlọ́pàá dúró tì yín. Dákẹ́ ní kán lídìí yín lọ usage ní ẹ̀sìn yín. Ṣe fídíò ṣì.
Kí wọ́n tiẹ̀ lọ kẹ̀bọ́n sí àwọn dókítà lọ́rùn pé wọ́n yá máa tọ́jú ẹ̀. Á tiẹ̀ mọ̀ pé wọ́n ṣàkìtìyàn, wọ́n gbìyànjú pé mistake ni wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn kú, àbí kí lẹ́ni mo sọ? Wọ́n gbébọn orí burúkú lọ́wọ́, ẹ wá ń wò. Bọ́tẹ́ lè yìnbọn Boko Haram, tẹ́ lè yìnbọn àwọn Fúlàní admin, bọ́tẹ́ lè yìnbọn àwọn kidnappers.
Wọ́n ya wọ̀yọ̀ ń jò ní àbúrò ọlọ́pàá kan bẹ́ẹ̀ sá lọ ni.
Kò yẹ kó máa lọ báyìí o.
Ọlọ́run.
Ẹ̀yin èèyàn, ẹ já jáde, ẹ má jẹ́ wọ́n pa wá tán, ẹ má jẹ́ wọ́n pa wá láwọn ọmọ tán, ẹ má jẹ́ wọ́n pa kán pa wá tán, ẹ já jáde.
Ọlọ́run. Lọ́dún pọ̀ lọ, kálukú ń dunnú.
Ọdún ti fẹ́ dé báyìí.
Ìdílé Mùsùlùmí ni tọ́mọ ọlọ́mọ. Tó ti ráṣọ ọdún, tó ti ra gbogbo ẹ̀.
Ẹ wo, àní ẹ wo táì lọ́rùn ọmọ yẹn, ẹ wo táì. Kákọ́ náà ní bá wa jẹ́ ọmọ yẹn ní bóun ni ò bá ṣe dáa tó. Tẹ́ bá rí bọ́tàn yẹn ti tó nígbà tí wọ́n yọ ọta kúrò ní ara ọmọ yẹn, ẹ bóun ni ọta yẹn gan ti wọnú mọ́tò bá ọmọ yẹn tó fi pa, tí ẹ bá ṣe pé kà ní ọlọ́pàá yẹn. Ẹ bóun ni ọta àbọ̀n ṣe wọnú mọ́tò bá ọmọ.
Ó foró yìn ín.
Ó bínú yìnbọn yẹn.
Ẹ̀ náà ló yìn fún, ó jalè ní. Kí ló ṣe?
Torí pé onímàrúwá gba one way, but ẹni tó bá gba one way, the only thing náà ni pé kí wọ́n charge ẹ̀, kó in fact kó san gbèsè owó tí ò ní lè san tán, owó tán náà yẹn gbà lọ, àbí kí wọ́n sì mùsùlùmí márùwá kí wọ́n dẹ̀ lọ tà kí wọ́n fi ṣiṣẹ́ fún lù.
Àbí o.
Ẹ̀ sìn yẹn, ẹ̀ wá yìnbọn láì. Ẹ dákun, só lè ní márùwá yẹn ni onímárùwá yẹn ni só ní márùwá yẹn pààyàn ni.
Kálukú ń lọ tó ń bọ̀ ní tí busy road.
Oh my God. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yẹn ò.
Ẹ mọ̀ báyìí ilẹ̀ kọrí sọ́dọ̀ àwọn bandits ẹ lọ́mọ yẹn o. Wọ́n máa gbé àwọn èèyàn tán ní kán san ransom ẹ̀ tẹ́ ẹ̀ gbé kánjú ìwé bẹ̀ fún yín.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá kan wà tó jẹ́ pé wọ́n ní ẹ̀kọ́ ọlọ́pàá tí wọ́n ń ṣe.
Nígbà tó ń pa wọ́n jò ní èèyàn pítì wọn ni. Wọ́n pa wọ́n tán fi márúwá tì wọ́n kiri.
Wọ́n ń bọ́ sọ dànù.
Èèyàn pítì wọn.
Wọ́n ń bọ́ sọ dànù, wọn ò wọ́sọ́. Ṣe bí àwọn èèyàn bíi tiwa, ṣèbára wa náà ni àwọn ọlọ́pàá yẹn ṣe ti mú wọn tí àwọn ti lọ bọ́. Kí ló dé táwọn ń ṣe bíi, kí ló dé táwọn ń ṣe bẹ́ẹ̀ yẹn ná? Tí wọ́n bá ti wọṣọ yẹn, ṣé kò kì í sí làákàyè ní ọpọlọ wọn mọ́ ni àbí báwo?
Agbára ń gùn wọn. Báyọ̀ kan fi wọ́n jófin ni. Yóò fi wọn dẹ̀dẹ̀ lára wọn.
Ẹnìjọ́ mélòó mò ń gbọ́ tí ọ̀gá ọlọ́pàá kan sọ pé ọ̀gá ti sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yẹ fóònù rẹ̀ wò mọ́, ọlọ́pàá kankan kò gbọ́dọ̀ tún fóònù rẹ̀ wò mọ́.
Fóònù tí wọ́n tú wò, wọ́n mọ̀ wá kiri. Ẹni tó bá pọn báàgì, obìnrin bá gbé báàgì, wọ́n tú. Wọn ní check inú mọ́tò tán ni wọ́n mọ̀ wò bóyá wọ́n gbórí èèyàn bẹ́ẹ̀. Fóònù tí wọ́n ti rówó transfer fún wọn báǹkì yẹn ló wà lọ́kàn wọn.
Wọ́n mọ̀ ní ọ̀yà mọ̀ sùn báǹkì lọ́mọ transfer owó mọ́ mọ́wó wá. Àwọn kan tẹ̀ tí wàá gbọ́ngbọ̀n kan, wọ́n lọ wẹ́ nìkan tí ó wọ mọ́fìsì tí ò wọ́ sọ oníwọ̀n bá wọn gbowó. Ní kí wọ́n bá ká wọn.
Ọlọ́run sọ̀dúró onídìílé sínú ìbànújẹ́ láàárọ̀ kùtùkùtù.
Lọ́run bá kó bá tù wọ́n nú, kó bá rọ̀ wọ́n lójú o. Òun la tún sọ yìí. Òun la tún sọ yìí o. N tá a tún rí la tún mú wáyé. N tá a rí òun la tún mú wáyé. Tó tún ṣẹlẹ̀ n'Ìbàdàn lónìí nìyí. Ṣé ẹ̀yin náà ti gbọ́? Bọ́ọ̀ yẹn ti kú o. Ẹ̀yin náà ti gbọ́. Elédùmarè. Peace.